Ọpẹ́yẹmí jí kẹ̀kẹ́ Márúwá gbé nìbàdàn, Ìsẹ́yìn ló ń gbé e lọ tí wọ́n fi mú un. Géńdé-kùnrin mẹ́ta ló ti wà látìmọ́lé àwọn agbófinró nìbàdàn. Àjọ aláàbò ìlú Civil Defence nípínlẹ̀ Ọ̀yọ́ ló mú wọn. Wọ́n ní mẹ́ta nínú wọn ba iná tí ìjọba ṣe sójú títì jẹ́ nígbà tí ẹ̀kẹrin jí kẹ̀kẹ́ Márúwá gbé. Àwọn afurasí mẹ́ta àkọ́kọ́ ọ̀hún ni Aliyu Musa, ọmọ ilẹ̀ Togo tí ọjọ́ orí rẹ̀ jẹ́ ọdún 29, Joseph Michael, ẹni ọdún 25 láti ìpínlẹ̀ Anambra, àti Joseph Godwin Lako láti ìpínlẹ̀ Plateau, ẹni ọdún 26. Gẹ́gẹ́ bí alūkkóró àjọ náà Oyíndàmọ́lá Òkúnnẹ́yẹ ṣe sọ, ní nǹkan bíi aago 2 òru ọjọ́ 28 oṣù keje ọdún yìí lọ́wọ́ tẹ àwọn afurasí yìí ládùúgbò Ilé Tuntun nígboro Ìbàdàn níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ burúkú yìí lọ́wọ́. Fúnra àwọn bàṣẹ̀jẹ́ èèyàn yìí ni wọ́n fẹnu ara wọn jẹ́wọ́ fáwọn oníròyìn pé àwọn làwọn gé kébù iná ojú títì náà tí àwọn sì tà á ní ẹgbẹ̀rún lọ́nà 42 náírà kí ọwọ́ tó tẹ àwọn nígbà táwọn tún padà lọ hùwà bàṣẹ̀jẹ́ náà nítorí tí ìjì àná ti dùn mọ́ ehoro àwọn lẹ́nu. Ìwádìí àjọ Civil Defence sì ń lọ lọ́wọ́ láti mú àwọn yòókù tí wọ́n jọ ń ṣiṣẹ́ ibi náà gẹ́gẹ́ bí Òkúnnẹ́yẹ ṣe fìdí ẹ̀ múlẹ̀. Nínú ìròyìn míì làjọ Civil Defence ti tún mú ọkùnrin kan tó ń jẹ́ Àánú Olúwapọ̀ Ọpẹ́yẹmí lẹ́yìn tó jí kẹ̀kẹ́ márúwá kan ládùúgbò Òjé nílùú Ìbàdàn tó sì gbé lọ sílùú Ìsẹ́yìn lágbègbè Òkè Ògùn nípínlẹ̀ Ọ̀yọ́ kan náà. Ọjọ́ tó gbé e náà ni wọ́n tọpinpin ẹ̀ tọ́wọ́ sì tẹ̀ ẹ́ lẹ́yìn tó ba ọ̀pọ̀ àwọn ẹ̀yà ara kẹ̀kẹ́ yìí jẹ́. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, Ọpẹ́yẹmí sọ pé òun kábàámọ̀ ìwà tí òun hù náà, bẹ́ẹ̀ lójú gba òun tì fún bí òun ṣe dójú ti àwọn ẹbí òun pẹ̀lú ìwà olè yìí. Ó ní iṣẹ́ alumíníọ̀nù lòun kọ́ nílùú Àbújá, ṣùgbọ́n òun kò rówó dá a sílẹ̀ lòun ṣe ń jalè nìbàdàn. Ó ṣàlàyé pé ilé ìtura kan lòun ti rí kẹ̀kẹ́ yìí tóun sì pinnu láti jí i. Ọkùnrin tó jẹ́wọ́ pé òun fẹ́ràn láti máa mu gbó yìí rọ ìjọba láti pèsè iṣẹ́ fóun pẹ̀lú ìlérí pé òun yóò jáwọ́ nínú irú ìwà yìí tóun bá níṣẹ́ gidi lọ́wọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.